Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
So today we are going fully on a sales, a crazy one. Ìyẹn tí network bá permit wa. And ẹnìkan jù nǹkan kan sí mi lórí online. Ẹ funny gan. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ ṣe kí ni? Ẹ funny. Wọ́n lè sọ pé àwọn tó ń ṣe bírú ká ní àwọn ìyàwó daddy wa tó ń wọ Ẹlẹ́gùṣì 3 million. Wọ́n náà sọ pé ẹ fẹ́ sue àwa tá à ń ṣe kéékèèké. Ẹ̀wọ̀n èrò máa pọ̀ tẹ́ máa sue náà. Ẹ mọ̀ ní pé bí life ṣe wà nìyẹn. Ìka ọ̀dọ́ gba ibi tó ní kálukú dẹ̀ ti ń rówó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan wá sọ pé ẹ ó yẹ kó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé àrí dandan wa gbogbo ara lágbára aṣọ 3.5 million ní? Àwọn ẹlòmíì gùn ò lágbára aṣọ 250, 500. So dandan ni kó ní 50 wà bí láyé ṣe wà nìyẹn. A ti ba látayébáyé. Àbí ṣé gbogbo èèyàn ló ń lo Raymond Weil original? Gbogbo èèyàn, ṣé kò sí kékeré Raymond Weil? Ṣé kò sí kékeré Movado, Brad, Prado, Prada? Gbogbo ẹ̀ ló wà ní kékèké. Àwọn tó láwọn oníbàgì wa fẹ́ ṣe oníbàtà ńkọ́? So what are we talking about? Àdúrà táwọn máa gbà ní pé gbogbo nǹkan tá a bá gbé kalẹ̀, kọ́ lọ́n jẹ́ ká máa tà. Customer lálùbáríkà, wọn bá gbaṣọ, mo lè raṣọ 1 million kí lọ́ọ́ fi ṣe kékeré kó kan yan náà. Àbí ńgbà tán ṣe gèlè yìí jáde, ṣé mi ò rà ní ₦380,000? Mo ṣáà ra gèlè òní, gèlè èsì. Ṣé ẹ máa lọ fọlọ́pàá káwọn oní èsì náà ni òní? Nígbà tá a kọ́kọ́ rà, 380 ni mo rà. Ṣé everybody ló máa ra gèlè 380,000? Gèlè tó yẹ kó tíyàn bá ti wé lẹ́ẹ̀kan, ilé la máa bá ẹ lò ó ló mọ́. So àwọn tó wá ń wára táwa ń bá wọn táwa ń ṣe fún wọn sí 2025, àwọn máa fọlọ́pàá kérò tó pọ̀ o. Torí pé nígbà tí ojúgbò tí ì là láyé ayé pé lace ló ti ń copy Austria lace, Ẹ̀kẹ́ Olú ló ti ń copy voile lace, ló ti ń ṣe Ẹ̀kẹ́ Olú kẹ̀kẹ́ ìyá aláṣọ léèsì wa láyé pé ti wà látàyè Mungo Park. So kí wá ní gàràrà? Gbogbo èèyàn ló wá rówó jẹun. Ṣé gbogbo èèyàn ló ẹlòmíì ó rọ́jú raṣọ ni, bóyá aṣọ ẹbí náà mu gbọ́dọ̀ má rà á. Tẹ́ bá ráwọn èròjà sọmọ náà, àwọn aṣọ 30, àwọn aṣọ 25, kò dẹ̀ sí láyé bàbá Tinubu báàbù aṣọ 30,000, aṣọ 20,000. So aṣọ ti bẹ̀ láti 50 lọ sókè. So bó ṣe rí nìyẹn. So àwọn tí wọ́n ti raṣọ 150,000 ló máa ní kó wá lọ ní 150. Ṣé kàẹ́dọ́gba ni ló ṣe máa ní kó wá aṣọ 3.5 million? Ara olówó náà ní tálíkà ti máa rà. Bàbá tí ń lára wọn, àwa rè photocopy ni, copy copy yìí ni ká máa bá wọn gbé jáde. Àdúgbò tí àwọn bàbá mi méjèèjì tó ń wọ HOH, ṣé gbogbo ala lágbára láti lọ wo ní 3 million ni? Àwọn náà lè bá wọn ṣe lónígbẹ́kẹ́jẹ́bú 100,000, 120 bá ti mú sára orí tí mo wọ̀ yìí ni. Ṣé wọn náà ti rí ọmọ ọlọ́mọ láàrin èrò ní ìrí comment ní ẹ̀yìn tèmi? So therefore, yes, ní only that comment, that's the only one what I saw on the and my phone number. So bí mo ṣe ń sọ lọ, àwọn aṣọ kan máa bá délé mi. Ìbáàjà ti tà ní 150, ìbáàjà ti tà 100,000, 50,000 la fẹ́ tà wọ́n. Canada sales, American sales là ń ṣe lọ́wọ́ lọ́wọ́. O ò tí gbọ́ gèlè Ìyá Ìbàdàn ṣì ń lọ òun rèé. Ó wà fẹ́ bí wà fara. Ó ń rèé lóríṣìí mẹ́wàá, 20,000, ẹyọ kan 30, ẹyọ kan oríṣìí mẹ́wàá 20,000, ẹyọ kan oríṣìí mẹ́wàá máa jẹ́ lò á jẹ́ 200 oríṣiríṣi, ẹyọ kan 30,000. Ó pọ̀ ńlẹ̀ yẹn yẹn. Ó fẹ́ máa ṣe bí ó wà ń bí, kò sí nǹkan tó fẹ́ tó ní lágbàlá Ìyá Ìbàdàn. Tó bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ibà kẹ́ máa mú wọn lọ 50,000 anyone. Mo ti pin ní account details, mo ti pin ní phone number. Mi ò rí ń bẹ́ẹ̀ òṣẹlẹ̀, mi ì rí yín dáadáa, mi ì rí comment yín kó wọlé. It's just like everybody ti gbọ́n pa. Ẹ jẹ́ kí n lọ wò ó. Ah, sáà bàbá mi charge fóònù, fóònù ti fẹ́ kú. Mo ti promise yín pé màá wálé, bó ṣe jẹ́ pé 10 minutes péré ni mo fẹ́ lò, màá wá.
Torí mo busy ní ti ẹ̀ráyè òjò yẹn tẹ̀ tó ti wá pọ̀ jù. Bá mi lọ charge fóònù mi. So mo fẹ́ bẹ̀rẹ̀ láti yí báyìí. Jọ yá látàwọn báyìí. Yìí tẹ bá ti mú 50,000. Yá, mo fẹ́ wò. Charger mi side light náà. Ẹ kalẹ́. Kò sí. Ok, ó dà pé mo ti comment wá lórí wá lórí kejì náà.
No comment.
Yá, bá mi plug ẹ̀. Bá mi plug ẹ̀. So eléyìí 10 years péré ni mo ní àti bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní gbogbo àwọn aṣọ yìí wọ́n lọ on sales. Ní tó bá ti like, ìjọba mi screenshot wọn, kó bá mi ṣe kí ni, bá mi screenshot ẹ̀ tó ti rí. Ó ní, ó ní. I have said this one before, we sold this one before for 80,000. Àwọn tó rà lè testify. Only 10 years. Kò sí pé mo fẹ́ order o, kò sí order fún mọ́ o, bábù order o. Ọ̀pá 10 yẹn ló wà, 50,000, 50,000. Ṣé o ti rí? Ó ní another colour. Here is the other colour tó fi jẹ́ kó pé 15 years. This is the other colour of it. Bá mi mú síta. So ìwọ tó bá rí yellow ẹ̀rà, ó lè béèrè fún pink. Pink ní other colour. Ṣé o ti rí? Bí a kì í jókòó kẹ́ lè máa rí mi. Kẹ́ rí mi bí ẹ̀ ń rí mi ṣá. Ṣé ẹ̀ ń rí mi dáadáa? Ṣé ẹ̀ ń rí mi dáadáa?
Someone is asking gele, but where
Gèlè, gèlè yẹn pọ̀ ńlẹ̀. Tẹ́ bá ti fẹ́, má kó sórí ẹ̀, má kó sórí ẹ̀, má kó sórí ẹ̀, má kó aṣọ sórí gèlè yẹn rárá. Kí n gbàgbé gbóyè kó rántí. Àwọn colour gèlè yẹn tó wà, jẹ́ kí n fi wọ́n hàn yín. Ṣé ti rí? This is chocolate. Chocolate ẹ̀ nìyí. Tó bá ra 10 kó san 200, yọ kíní yẹn kúrò ńbẹ̀. Ẹ kó gbogbo ẹrù tẹ́ kó sínú kíní kejì yẹn kan kúrò. Ẹ wá báàgì ọ̀la tó máa kó gbogbo ẹrù yín sínú ẹ̀. I don't want anything inside that gèlè basket. Ṣé ti rí eléyìí? Ó ní. Ṣé ti rí? Lemon green, emerald green. Ṣé ti rí? Wine colour, oríṣiríṣi ló wà. Different one. Oríṣi 10 kò san 200. Ó ní. Ṣé ti rí? Ó ní. Ṣé rí? Ó sì pọ̀ ńlẹ̀. Ó pọ̀ ńlẹ̀ o. Mo fẹ́ wá fẹ́ silver colour ẹ̀ ní. This is silver colour. Silver colour, ṣé ti rí? 10 lélẹ̀ báyìí. Bí o fẹ́ mú fáṣọ ẹbí, àbò fẹ́ káwọn èèyàn kàn bẹ́ẹ̀ wé wá sí party. This is 10. 10 ní roll. Ṣé ti rí? Ó pọ̀ ńlẹ̀ o. Ó dà pé lè jọ̀gbọ́n ní silver, bóyá yẹn ash colour. Silver ni, silver and white tàbí white la máa pè either one. Ṣé ti rí? Another 10. Bó ṣe ń lọ. Bí mo ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan, ó ní pink ẹ̀ ní, ó lè ríra lórí elsewhere. Ó ní used to be 85,000. Ó ní eléyìí kù 10 years, eléyìí kù 5 years. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ní ẹ send ẹ̀ sórí WhatsApp mi, rí comment mi. Ṣe ti rí? Òun nìyẹn. Samuel, leave the phone. We have a lot to do here. Yeah. Hold this two. I don't want too much clothes on the floor. This customer comes in. Pack this two and this way. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin mò ń ṣe sales fún, not anybody. Ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin tí mo mọ̀ pé ẹ̀ ń ṣe Thanksgiving. Eléyìí náà kù 10 years. Ẹ bá ti fẹ́, ó kù ọ̀pá 10 péré. Ṣe ti rí? 50,000. Òun ìyá Ìbàdàn ṣe kí ni ló ta gbogbo ẹ̀ 50,000. Kí ló dé network ṣe jẹ́jẹ́ náà? Gbéjẹ́ fórí network. Network gbéṣẹ́ fórí. Kó fi gbéjẹ́ náà fórí. Àbí network náà gbọ́ràn? Ṣé o gbọ́ràn? Ṣé o ti gbọ́ràn network? Mo ní kó fi gbéṣẹ́ náà fórí jẹ́jẹ́.
Ti rí? Ó ní ṣe rí bó ṣe ta lẹ́nu? Ṣe ti rí wọn bó ṣe ta lẹ́nu? Mi ò raṣọ ọdún, o lè ti máa rà á lẹ̀ báyìí o. Torí Ìyá Ìbàdàn lè má ṣe sales mọ́ o. Ṣé ti rí? Sẹ́yìn náà rí. Tó bá ti rí nǹkan tó fẹ́, ó yá, kó máa screenshot ẹ̀. Kó máa screen ṣé kí ni? Kó máa screen much. Kó máa screenshot. Ṣé ti rí? Ó ti ń lọ o. Ìyá Ìbàdàn ti ń lọ o. Mò ń lọ o. Mo ti ń lọ o. Ó ń lọ straight, ó ń lọ Skoda o. Ó ń lọ Skoda. Ẹ lọ bá mi mú àwọn ilé colour míì tó wá wà. Ṣé ti rí wọn? Sẹ́yìn náà ti rí. Mi ta ní 80, mi ta 90, 50,000, 50, 50,000, 50,000. Ṣé ti rí? Ṣé rí? Eléyìí ní different colours. Ó ní different colours. Just screenshot and send it to me WhatsApp. Mo ti pin ní WhatsApp mi. Ìyá Ìbàdàn àrí nọ́mbà yìí, 07040460480. Sẹ́yìn náà rí? Ṣé rí bó ṣe ń lọ? Ṣé ti rí bó ṣe ń lọ? Kí ló ṣe? Kíní ìgbà ti kú. Look at this. Look at this. Look at this for 45. Sales for 45,000. Ṣé ti rí? 45,000. Ṣé ti rí? Look at this. Look at this for 45. So lovely. Ó ta lẹ́ 5 years péré ló kù o. A máa sọ ètò kù so that kò ní ṣe pé àní mo kọ́kọ́ mu. Only 5 years. Only 5 years. 5 years péré. Ẹ̀yin it's not charging. Gbé sí ibà. Fóònù nǹkan ti fẹ́ pátápátá, gbé síbì. Rárá mà. Ó yá, 19,000 kí ló yìnbó kò ní. Ń bọ̀. 19,000 àbí 140. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. 25,000 4 something máa send sí. Okay. Ẹ wo bó ṣe ń lọ o. Ẹ wo bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Ẹ wo bó ṣe ń lọ. Ṣé ti rí? Mú tiẹ̀ ń sìn yìí o. Mú tiẹ̀ báyìí o, 50,000. Ṣé ti rí bó ṣe ń lọ? Ó ń lọ ṣéèṣì. Ó ń lọ o. Ó ń lọ o. Ó ń lọ o. Ìyá mi, ẹ kú àtàárọ̀. Ṣẹ̀ṣẹ̀. Tó bá pẹ́ charge kìíní mi kò ní ẹ̀ ń charge ẹ̀. Ó gbèdé ìṣèjàjò.
Ó yá náà. Owó ni màá jẹ́ àwọn.
Ẹ wọlé wọn.
Fóònù yín ti kú. Mọ́mí, ẹ wá, ẹ wá mà. Ṣẹ́tìrì 120, ó ti di 60,000. Mọ́mí, èwo lẹ fẹ́? Colour wo? Ẹ wọlé mà. Pink lẹ fẹ́? Pink and what? Ó ti di 60. Èwo ni eléyìí wà náà? Ó wà. Màmá, ẹ sẹ́rù kalẹ̀. Colour tẹ́mú dání yẹn gan wà. Gbogbo colour ẹ̀ ní. Gbogbo colour ẹ̀ ní. No, ìyẹn ni kò fún wọn. Yes. 50, 50.
45 èèyàn 26 mo fẹ́ rà.
Ah, èèyàn 26. Ó yẹ kọ́ mu.
Mo fẹ́ fi ṣe torí eléyìí tán fún mi nìmọ́ mi ṣẹ́rí kan tí màá ṣe báyìí ó lórí mi ti wà.
Mo ti gbé díẹ̀ nínú.
Màá ra 5 yards bóyá nínú green yẹn àti blue yìí.
Kò sí colour yìí kọ̀ọ̀kan mọ́ ń tà.
Ẹ mo mọ̀, èmi náà mi ò rí. Tó mo wá fẹ́ ra colour yìí kan nínú ẹ̀. Màá mú lọ, tó bá wá di Monday, màá padà wá. Ẹ bá mi yọ ilé àti
Ẹ ìjọ méjèèjì fún wọn kọ́ tún ìjọyọ̀ kan bẹ̀.
Eléyìí tí
Kọ́ tún ìjọyọ̀ kan bẹ̀.
Eléyìí tó tún jọ bí àlàárì ní kọ́mọ́.
Èwo ni wọn?
Èló nìyẹn jáde pọ̀ pọ̀.
120 ní.
Ọ̀pá mẹ́rin.
Ọ̀pá márùn-ún. 100 ní jálẹ̀.
Ẹ jẹ́ kí n mọ́mì, wo ni mo lè mú nínú méjèèjì báyìí?
Mọ́mì, eléyìí súnmọ́. Ó súnmọ́ nǹkan tẹ̀ mú wá. Ó ti yé yín. Eléyìí súnmọ́. Bẹ̀rẹ̀ mú nǹkan tó bá wù yín, kó má dàbí pé mo bá yín fẹ̀mí kan. Wọ́n ní ká kọ́kọ́ ṣe white white tó gbé fún mi lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ra gbé sí. Ẹ fún mi láwọn white yẹn kò fẹ́ ṣe séèjì wọn. Àwọn white fẹ́ ta ó tó dẹ̀ pé òun ni. Ibo wá ni white ni wọ́n kọ́ mú dání wà? Samuel, ẹ kú àlẹ́ yàfẹ́ mi. Samuel, please give me this.
Ẹ jọ̀ọ́ mọ́mì, tó bá mú mo lè má ṣe wàhálà má ṣé màá rí a pé màá kàn send owó.
Ẹ kàn máa pè mí ní apá fún yín káàdì wa. 25 àbí?
Èèyàn 26.
26. Ẹ kò sí problem, ó wà. So eléyìí ni kẹ́ mú because eléyìí ló close mọ́ eléyìí tí fọ́tò tó wà lọ́wọ́ yín yẹn.
Ẹ̀yìn 5 years fún mi.
Bá àwọn 5 years. But ẹ jẹ́ ẹ pè ń jọ Monday yẹn torí tí ẹ bá pè àmọ̀ pẹ́pẹ́ tí a bá pè tẹ́lẹ̀ mi bá wà máa tà fún ọ.
Bẹ́ẹ̀ni.
So Máa fún yín káàdì white yìí.
Ẹ fún mi ní káàdì.
Máa fún yín káàdì. Àwọn yẹn wà ń tà ilé. Ṣé ti rí? Eléyìí mo ní green yẹn, àwọn tó bá rà máa sọ fún yín. 100,000 látọ̀pá márùn-ún. Mò ń ṣe sales fún ará Amẹ́ríkà, ó ní 60,000. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ ṣe birthday.
Má ṣe má kọ́ wá o.
Ó ti wà lójú bundle.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹjọ́.
Ẹjọ́ kó gé báyà wá wọ̀n. Ó yá gé, ó máa pé 12, 15 years ló wà. Ṣé kó wọn 15 years yẹn kẹ́ ọkọ rí?
Rárá, ó ń gbé tó bá ti
Ẹ tó bá ó máa pé mọ́mì. Sísá tèmi tọ́pẹ́, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ṣe ti rí? Ṣe rí? Òun lélẹ̀. Tissue cord lélẹ̀. Tissue cord, ṣe ti rí? Òun ni. Ó wà ní sale 50,000. Kò sẹ́ni tó máa tarú ẹ̀ fún yín o. Kò sẹ́ni tó lè tarú ẹ̀ fún yín. Ṣe ti rí? See another one. This one is 120, it's going for 60. Mi mà tí rí dispatch rider.